Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé a mà tún ti dé o. Adé bí a ṣe ń dé, ìròyìn ohun ayọ̀ la tún mú wá. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò sì tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbé ṣe o. Wọ́n ní àwa á dáná sun iléeṣẹ́ rẹ, ìyẹn ọ́fíìsì ẹ, á sì tún pa ọmọ rẹ. Fálànà SAN ó ti sọ̀rọ̀ lórí threat mọ̀rúmọ̀rú tí wọ́n ń dún mọ́ òun lórí ọ̀rọ̀ Very Dark Man. Ó ní Nigeria lawyer and human rights activist tí gbogbo èèyàn mọ̀ sí Fẹ́mi Fálànà SAN, ó ti sọ̀rọ̀. Ó ní lórí òun àti ọmọ òun, wọ́n ti threaten láti ṣe kíni, láti pa wọ́n, wọ́n á dẹ̀ dáná sun wọ́n. According to Falana, ó ní àwọn kan wá tóun believe pé wọn ò ní ọpọlọ, ṣe ni wọ́n ń threaten láti dáná sun ọ́fíìsì òun if he pursue legal action. Wọ́n ní tó bá sì tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Very Dark Man. Ní àfikún, ó ní àwọn aráabí tún send àtẹ̀jíṣẹ́ sí òun ni o. Wọ́n send àtẹ̀jíṣẹ́ sí ọmọ òun náà wípé àwọn máa pa tí bàbá ẹ̀ bá sì tún fẹ́ ṣe ẹjọ́ lọ lórí ọ̀rọ̀ Very Dark Man. Ó ga o. The only disturbing area in this scenario is a threat. Ó ní tó wá funny jù ní pé èyí òun ló ń dún mọ̀rùn-mọ̀rùn sí àti ọmọ òun méjèèjì, ọmọ òun kan nínú ọmọ méjì tí òun ní. Fálànà sọ eléyìí mo ní àwọn guys kan tóun gbàgbọ́ pé wọn ò ní ọpọlọ, ṣe ni wọ́n díẹ̀ òun ní o, tó ń sọ pé tó bá wù òun kóun lọ sílé ẹjọ́, àwọn máa dáná sun ọ́fíìsì ẹ̀. Furthermore, ó tún tẹ̀síwájú pé ọmọ òun tún gba àtẹ̀jíṣẹ́ kan tó sọ pé tí bàbá ẹ̀ bá tún lọ sílé ẹjọ́, àwọn máa tún pa ẹ́. Bẹ́ẹ̀ ni o, we shall kill you and beg your, we shall kill you, àwọn máa pẹ́, and beg your part in this, bury your part in this country. Wọ́n láwọn máa pa, àwọn máa tún fúnra wọn sí. Kí wá ní èsì tí bàbá sọ o ní ìdáhùn mọ̀rúmọ̀rú tí wọ́n dún mọ́ Fálànà yìí? Ó ní mo kàn rẹ́rìn-ín ni. Òun dẹ̀ sọ fún ọmọ òun pé má worry tí ẹ jàre, má worry, I will take it off. Ó ní má worry, I have already taken that up. Ó tún tẹ̀síwájú pé òun sì máa mú wọn o, òun lòun sì máa mú gbogbo àwọn tí wọ́n sọ kínní yìí, tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ náà jáde. Ẹgbẹ́ àtẹ̀jíṣẹ́ tó tẹ̀ sí òun tí Fálànà sọ, mentally deranged, wọ́n threaten láti sun ọ́fíìsì òun, láti ṣe ìjàmbá fún ọmọ òun lórí pé tóun bá tún gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Very Dark Man, ìyẹn tí gbogbo wa mọ̀ sí Martins Hotels. In response, òun kàn sọ fún wọn, òun dẹ̀ fi wọ́n rẹ́rìn-ín. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, olọ́mọdé ló ń ṣe wọ́n. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Really? Hey. Àwọn èèyàn bínú gan, wọ́n ní this is what we call season film. Ẹ mọ̀ pé Ọlámídé ní ẹ ní dúró wò tán, you go explain tire. Ìkànnì nínú èròǹgbà òun, òun rò bóyá I think the day Fẹ́mi Fálànà take up Mohbad wife case, ó ní àtijọ́ tó ti lè gba case ìyàwó tí Mohbad, pé látìgbà yẹn ni Ọlọ́run ti ń bínú sí o. Ó ní ìdí nìyí tó fi jẹ́ pé ó ń bára rẹ̀ nínú àwọn rògbòdìyàn tó ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, I respect the Nigeria that is see reason not to respect this man, disrespect this man. Wọ́n ní àwọn bọ̀wọ̀ fún ẹni tó jẹ́ pé wọn ò rí bàbá yìí fín, call him names over Very Dark Man àti Bobrisky issue tó ń lọ láàárín wọn. Ẹ jọ̀ọ́ o, Bàbá Falana, you should not provoke the rattle that the Nigeria government has built oh, to avoid. Wọ́n ní kó má sọ di wàhálà, kó má sọ di iṣu àtàyànyàn. Lọ́ọ̀yà Falana, wọ́n sọ pé kò ní gba owó lọ́wọ́ Bobby rárá, wọ́n kàn fẹ́ẹ́ fi ìyẹn ṣe mọ̀ pé n tó ń lọ lọ́wọ́lọ́wọ́ náà nìyẹn. Nígbà tí wọ́n sọ wípé Falana, ìyẹn bàbá Fẹ́mi Falana Adeleke, wípé ó gbowó lọ́wọ́ bọ̀dà Bobrisky, ìyẹn ₦10 million, láti lè rí i pé wọ́n Ilé ẹjọ́ gbẹ́sẹ̀ lé ẹ̀sùn tàbí wọ́n gbàgbé ẹ̀sùn tí wọ́n fi kan Bobrisky, tó dẹ̀ jẹ́ pé Fẹ́mi Fálànà dẹ̀ jáde tó ní láyé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, òun ò gba ẹni owó lọ́wọ́ ẹnì kankan, débi pé Very Dark Man náà jáde tó ní àwọn tọrọ àforíjì o, òun ò mọ̀. Sígbà tó dẹ̀ sì ti tọrọ àforíjì, àwọn kan tún wá gbẹ̀yìn bẹ́bẹ́jẹ́ lọ kọ lẹ́tà sí Fálànà pé tó o bá dẹ̀yìn lẹ́yìn issue Very Dark Man, àwọn máa fojú ẹ̀ rí màbo, àwọn á pa ọmọ ẹ̀, àwọn á tún dáná sun iléeṣẹ́ ibi iṣẹ́ rẹ̀. Mo rò pé Bobrisky nìkan ni ẹni tó yẹ kó mú lọ sílé ẹjọ́ o, tí ò kì í ṣe Very Dark Man, nítorí òun gan-an lọ́rọ̀ ẹ̀ gba ìfurasí. Baba, you have been playing a significant humanity role in this country. Ah, wọ́n lè ti ń ṣe bí èèyàn láti ilẹ̀ ìwọ, láti ìgbáyé ológun, nígbà tí ó le gan, tó jẹ́ pé anyone who raise voice against there, gbogbo àwọn tó bá tún sọ̀rọ̀ gbọ́ngbà yẹn, wọ́n á pa wọn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ẹ dákun, ẹ fi sùúrù tó o. Thank you, sir, fún ìgbésẹ̀ gidi tẹ́ ẹ gbé. Ẹ wo àwọn èèyàn ń para, abeg go sit down. You just dey see you don't have any problem with Very Dark Man, just tell us. Wọ́n ní àwọn ò ní ìṣòro pẹ̀lú ti Very Dark Man, ṣùgbọ́n kó sọ pàtó nǹkan tí Bobrisky, nǹkan tí bàbá ní nínú ọ̀rọ̀ ẹ̀wọ̀n Bobrisky. Wọ́n ní nǹkan tí bàbá ní o. Sorry, meant to be very fair. Fẹ́mi Fálànà pé e be like you too like late Gani Fáwẹ́hìnmí. Wọ́n ní dear Gani, man cannot finish repairing you, nítorí wọ́n rántí ẹni tó ti kú, wọ́n rántí ẹni tó ti kú ni o. Na for this country people go dey see you like oga when you don dey blow big grammar, tó ti ń sọ èbó gidi, tó ti ń sọ̀rọ̀, wọ́n ti kà ẹ́ kọ́gàá. Bàbá, wọ́n sọ pé kẹ́ ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Bàbá Fálànà, please forgive Very Dark Man. Wọ́n ní bí ọmọ ló ṣe jẹ́ sí yín o. Wọ́n ní kẹ́ ẹ dákun, kẹ́ ẹ fojú fo gbogbo àṣìṣe ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ béèrè fún ọgbọ́n Ọlọ́run o. Ẹ má fojú kéré wọn, nítorí wípé ìran ìsìn wọ́n ya wèrè ju àkekèé lọ, wọ́n ta ní bí oró. What is this Femi Falana, hey, ọmọ Ìlàwé Èkìtì imposed doing against those who have decided to frustrate? Wọ́n ní bàbá, ìlọsíwájú ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, òmìnira ilẹ̀ Yorùbá la béèrè fún. Ẹ wọ ẹ̀yin ọmọ yín, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí o kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé arẹlé o. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.